Lẹ́kùnrẹ́rẹ́ sà.
Mo ní ikú Murphy Àfọlábí, nǹkan mẹ́ta lèèyàn máa rí, lèèyàn máa dì mú bẹ̀, apart from the fact wípé bóyá Murphy èèyàn dáadáa ni, bóyá Murphy èèyàn rere ni, bóyá ìwà Murphy sáwọn èèyàn àti sí gbogbo èèyàn ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan mẹ́ta ọ̀tọ̀ tó wà tá máa dì mú. Murphy Àfọlábí, ó kú, òun ẹ̀ wọ̀ láìpẹ́ ọjọ́, àwọn ògbógbó tó wọ̀, ó wá ń bà wá ọ̀rẹ́ ẹ̀, àwọn olólùfẹ́, ó ń bà wá nínú jẹ́, àwa ẹbí, àwa ará. Àkọ́kọ́, ó yẹ ká kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ kan wípé gbogbo èèyàn ló máa kú. Ibi tá a máa kú sí àmọ́, ikú tó máa pa wá àmọ́, ìgbà tá a máa kú àmọ́. Ká máa gbégbé ayé pé a ní lọ ọ̀la, a ní rí ọ̀la, torí pé n tá a bá ṣe làwọn èèyàn máa sọ lẹ́yìn wa. Gbogbo wa ń kọ ìtàn lójoojúmọ́ ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí gbogbo wa ń sunkún tá à ń banújẹ́, àwọn ọmọ onílẹ̀ wọ́n ní wọn ò lè sìnkú Murphy sórí ilẹ̀ àfi táwọn bá gbowó ilẹ̀, àwọn ò ní kú mọ́. Ìbéèrè kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé a ti ń ṣọ̀fọ̀ lọ́wọ́ pé ẹni wa lọ, akó ara fẹ́ra kó ẹni wa, ipò yẹn ò tí ì jiná, kò tí ì heal. Ẹnìkan jáde, ó lóun ń gbèjà Ọlọ́run wípé kò yẹ kán kírun sí Murphy lára. Kò wá yé wa bóyá ẹnìyẹn, bóyá àáfà yẹn ní spokesperson Ọlọ́run, bóyá òun ni personal assistant Ọlọ́run àbí manager Ọlọ́run. Kálukú ṣáà ń ṣe tiẹ̀, kálukú ń sọ tiẹ̀, kálukú ṣàfẹ́ kán rí òun. Kálukú wa, ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ sọ òkú Murphy, wọ́n fẹ́ sọ di òwò, wọ́n fẹ́ wá àtijẹ, wọ́n fẹ́ mú àtijẹ àti wọ́n fẹ́ mú un bẹ̀. Ọlọ́run á foríjì gbogbo wa, Ọlọ́run á dáríjì gbogbo wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.